Àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Gbogbo alẹ́ tá a sùn tá a jí, àyè ọpẹ́ kọ́ ni. Gbogbo ìgbà tá a bá sùn lálẹ́ tá ò rántí láti gbàdúrà, ẹ ò gbà kí léwó pa wá láti ojú oorun wá sáyé. Àìmọye ìgbà tá a máa jí tá a máa máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fàyè gba Sátánì láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Ayé ọpẹ́ padà yọ. Láti ilẹ̀ ló ti mú wa, ó mú wa jòkó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó fàyè gbà wá láàrin àwọn ọmọ aládé ìlú wa, àwa ń sọ̀rọ̀ níbi gíga. Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Mélòó lè bú àwọn èèyàn lára wa tó gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí? Mélòó ni àwa tó ti rò pé ohun rere ò lè tinú wa jáde?
Àǹfààní tọ́lọ́run fún wa láti jẹ́ pé a rò ó, Ọlọ́run dẹ̀ bá wa mú iṣẹ́ a ní lọ́kàn láti ṣe, Ọlọ́run dẹ̀ bá wa lọ́wọ́ sí i. A dúpẹ́ fọ́lọ́run ọba lórí.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọlọ́run dákun abẹ àti ẹwà ànábì àtàwọn ọmọ ànábì àtàwọn sàábì ànábì àtàwọn tí wọ́n bá lùgbà tí wọ́n bá jagun Islam àtàyà mọ̀lìkìyà, Ọlọ́run dákun má ṣe bá pa wọ́n pọ̀.
Ọpẹ́, ọpẹ́ o, ọpẹ́ ni wọ́n fẹ́ ní dúró ọpẹ́.